Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Torí tiwọn ìfẹ́ sanwó ti sìn ín, a gbọ́dọ̀ fún wọn ní àmúrelé. Torí náà, ògògó nìkan ṣó, ọba bíi mẹ́ta mẹ́rin wà ní ìjókòó torí ògògó. Ọba máa pa ẹ̀dá sáìdá òróòrùn ẹ̀rọ òróòrùn ẹ̀rọ òróòrùn ẹ̀rọ. Ọba máa pa ẹ̀dá sáìdá òróòrùn ẹ̀rọ.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ daddy, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ má bínú daddy, ẹ jọ̀ọ́ má bínú.
Ó máa tún ṣọ́ọ̀tì ẹ̀ mú, ó máa tún ṣọ́ọ̀tì ẹ̀ mú bòmí ni. Ṣé o fẹ́ kọ́ mi iṣẹ́ mi? Ìfọlọ́pàá ni wọ́n. Tó bá ń disturb ẹ̀, ó máa tún change ṣọ́ọ̀tì ẹ̀ ni. Ó gbọ́. Ọ̀gbẹ́ni, mú ṣọ́ọ̀tì ẹ̀ mú mi. Àṣẹ. Àyè bó ti rí mú.
Kábíyèsí tó pọ̀ o. Èkó tó kù dà.
Èjì rẹ̀ ara
Àṣẹ o.
Èjì rẹ̀ kọ̀ pẹ̀ Ìbàdàn, táyé tolú kọ̀ pẹ̀ wò. Èjì rẹ̀
Àṣẹ o.
Kò tọrọ pa fòkò ilé ẹgbẹ́ náà ní kó kiri. Èjì rẹ̀ ara sókun. Àyínú òwe lójú òwe. Bàbá ta ló dẹnu mẹ́nu lójú ẹ̀dùn. Àyínú èjì rẹ̀ lójú ìyá ẹ̀. Èyí ọ̀rọ̀ ní lójú ìyá ẹ̀.
Ẹ dojúkọ gbogbo èèyàn. Gbogbo ẹni bá ní fọ́tò yà kó yà o. Méjèèjì tẹ́mi fẹ́ gbà kọ́ sí i. Owó adé àti owó ewé oyè. Méjèèjì ni màá gbà kọ́ sí i. Owó adé orí yẹn àtẹwé Ẹ ṣe àdúgbò o. Ó dẹ̀rọ̀ lọ́ọ̀la kẹ́ ẹ tó wá gba certificate. Ó dáa. Ìgbà tí mo ní kẹ́ ẹ gbowó, mo ní kẹ́ ẹ gbowó ewé oyè fún mi. Níbi tá a wà dé yìí. Hello. Ọ̀tún Máyégún tìlú Ìlaró àtàgbègbè àti hà àti wọn.
Bàbá tuntun la fi jẹ̀tún Máyégún ó ní òkú kú má pẹ̀lú lórí. Níwájú ọba kábíyèsí ní ọmọ Kẹ́hìndé Olúgbélé. Mádé wọlé máa rí bá rẹ̀.
Àṣẹ o, àṣẹ, àṣẹ o, àṣẹ.
Ó yẹ bá kábíyèsí ya fọ́tò.
Kábíyèsí, ẹ ti rí ṣé ó dòun àbí òdòun?
Gbogbo wa.
Gbogbo wa pátápátá la máa wá sanwó certificate. Certificate bẹ́ẹ̀ bá lọ iléèwé ni ò bá gba certificate jáde kò jáde iléèwé.
Ẹ̀rí sùn lọ.
Ẹni ọba jáde ọba joyè yìí ọba ní certificate joyè.
Òun lè
Torí náà gbogbo wa la máa sanwó certificate.
dandan nìyẹn. Owó sátífíkẹ́ẹ̀tì dandan ni.
Àṣẹ, àṣẹ o, àṣẹ.
Ọ̀nà kíni kẹta o, kíni kẹta hàn. Ẹ ní rógun, ẹ ní rọ́tẹ̀, ìgbà ló yá máa dé, àwọn omi yá máa dé, àsìkò tí a bá joyè ẹni bí ìyàwó ẹ à ń bá àsìkò yín ṣeré nílùú yìí o.
Ẹ mọ bí tẹ́ ẹ wà ní. Ṣé ẹ mọ bí tẹ́ ẹ wà ní? Ṣé ẹ mọ̀ pé léèbèjì lẹ wà? Gbogbo ẹ̀yin ẹ̀ ṣe wá yẹn, ọlá apẹ́pẹ́ lọ̀rọ̀ ń sọ̀rọ̀ yín, ẹ máa bí ìbejì lọ́dún yìí. Bàbá mi mẹ́ta ó dá lórí sọ̀rọ̀ tí ẹ ẹwà eléjì rẹ ẹwà eléjì rẹ ẹwà.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.